It's Yetunde Vlogs.
Ayé tí baby pépéré ń pè ó yẹ ó pépéré.
Yetunde Vlogs.
Amóhùnmáwòrán. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Orúkọ mi ní Yétúndé. Ṣàlàáfíà lẹ wà, ṣé dáadáa ni mo bá yín o? Èní ní Ọjọ́bọ̀ tí máa ń pè ní èní tí mo máa ń pè èní ní Ọjọ́bọ̀ lédè Yorùbá. Ọ̀rọ̀ tèní ni amóhùnmáwòrán tí àwọn òyìnbó máa ń pè ní television. Ó máa ń móhùn wá, ó tún máa ń ya àwòrán wa. Ọpẹ́lọpẹ́ amóhùnmáwòrán, ọpẹ́lọpẹ́ amóhùnmáwòrán tí ẹ lè rí mi, tí mo wà ń bíbà, mo wà nílé mi, ẹ̀yin wà ní ilé tiyín. Ó dáa bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ èní, ọkọ mi ló fún mi ní ọ̀rọ̀ yẹn. Ẹ bá mi kí dáadáa, ẹ bá mi kí pé, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ o, torí pé wọ́n, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ o, torí wọ́n ń bá mi, wọ́n, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ o, torí wọ́n ràn mí lọ́wọ́ gan pẹ̀lú Yorùbá sísọ yìí. I don't know if that's right. Àmọ́ mo fẹ́ sọ pé ẹ má bínú o. Àwọn tó ń sọ fún mi pé mo máa ń sọ èdè òyìnbó ní lórí ètò yìí, ẹ má bínú. Mo ṣì ń parapọ̀ ni, mo ṣì ń gbìyànjú ni, mo ń gbìyànjú. Ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi ní time díẹ̀ kí Yorùbá mi máa kí dáadáa. Anyway, ẹ ṣé o, ẹ ṣé pé ẹ wù mí, ẹ bá mi máa ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe ní comment section yẹn. Ẹ ṣé. Oh Lord, I pray this gets easier. Thanks, guys. I'll see you in my next video. Okay. Ẹ ṣé o, màá tún máa rí yín láìpẹ́ láì jìnnà. Ó dàbọ̀ o. You're wasting the little bit of thing I've got on there. Bye bye. Thanks. Ẹ káàbọ̀ sórí ètò yìí. What's the word? Ọ̀rọ̀ ẹ̀ní ni amóhùnmáwòrán ní tí àwọn, okay. Ọ̀rọ̀. Babe.
Amóhùnmáwòrán.
Amóhùnmáwòrán.
Àwòrán.
Àwòrán.
Exactly. Ó móhùn, ó mú àwòrán.
Ó móhùn, ó mú àwòrán.
So amóhùnmáwòrán.
Amóhùnmáwòrán. Máwòrán.
It's not máwòrán. When you say máwòrán, that's a verb. Like it's watching. Àwòrán is a noun.
Àwòrán.
Amóhùnmáwòrán.
Amóhùnmáwòrán.
Ọmọ na Jesus go teach you this Yoruba. Amóhùnmáwòrán.
Amóhùnmáwòrán. Is it because I'm not stretching the
No stretch. You are saying máwòrán. That's re.
Okay.
But it's máwòrán.
Rán.
Amóhùnmáwòrán.
Máwòrán. Amóhùnmáwòrán. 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 Amóhùnmáwòrán.
Hopefully you won't miss it again, but I know you miss it.
I reject that. Amóhùnmáwòrán. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí ọkọ mi pé, ẹ jọ̀ọ́, ẹ bá mi kí ọkọ mi dáadáa. Àwọn ló fún mi ní ọ̀rọ̀ tèmi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi, àwọn Àwọn èèyàn mi o, mo kàn fẹ́ sọ fún yín pé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ mi.
Ayeti baby peperembe